Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ó yá, ta ló sọ pé kò pọ̀ kẹ́ yẹ? OPP ó pọ̀ pa ẹ́, OPP ó pọ̀ gan. Àwọn ọmọ Yorùbá à ń dá bí ẹdun báyìí ni o, àárọ̀ bí òwe ni o. Mo lọ kó wọn wá ni. Ọmọ Yorùbá kan ti bọ́ ta ló máa di president Amẹ́ríkà. Ó shock, ó shock èmi náà. Bó ṣe ń wò mí lèmi náà ṣe ń wò. Ó gbó lẹ́nu, ó gbó ń tọ́. Ọmọ ọdún 12 ni o. Yorùbá, kí ló ń gbé ọmọ yẹn láyà? Kí ló kì í láyà? Àwọn ohun tó ti ṣe fún Amẹ́ríkà ni o, tó tún ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lénìí, December 17, 2024, ìjọba Amẹ́ríkà ti gbé contract fọmọ yìí o. Òbítíbitì mílíọ̀nù òun ni contract tí wọ́n gbé fún. Ẹ wo, mò ń bọ̀ ń bẹ̀. Lẹ́yìn tí mo kúrò ti ní yunifásitì ní Connecticut, mo tún lọ sílùú àwọn Britain, àwọn Britiko. Ọmọ wa kan, Adéọlá, ó ń gbá kísà, ó ń gbá yeye ẹlẹ́sẹ̀ ayò, ó ń gbá kísà. Ọmọ wa kan ó ń gbá kísà, ó ń gbá yeye. Òun náà ó tún ti mú orókè o. Òkè tó mú yẹn, inú mi dùn sí o, ṣùgbọ́n ó shocktalize everybody. Ẹni tó yẹ pé footballer ní, professional footballer, wọ́n wá ní kó wá gba award láàrin àwọn òyìnbó. Ó dẹ̀ débẹ̀. Ẹ máa gbédè tọmọdé yìí ń sọ, ẹ guess èdè tó ń sọ. Ìlú Bìrìtìkó ni wọ́n bí sí o, ṣùgbọ́n ẹ guess èdè tó ń sọ, ẹ guess aṣọ tó wọ̀. A máa play ẹ̀ fún yín. Ẹ máa rí pé àwọn èèyàn tí wọ́n má ìjára wọn pọ̀ mọ́ wa, tí wọ́n ń dúró dò wípé Yorùbá ò ní lọ síbì kankan, we are one. Ẹ máa rí pé wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Tó bá yẹ pé táwọn àgbààgbà wa ti fọwọ́sowọ́pọ̀, tí wọ́n ti dúró déédéé ni. Lásìkò tí mo ń sọ̀rọ̀ yìí, ó yẹ kí àwọn èèyàn ti máa jà fún citizenship ilẹ̀ Yorùbá, káwọn èèyàn ti máa wá, kó ti máa wá bẹ̀bẹ̀ pẹ́ fún wa ní citizenship lu yín. Ẹ fẹ́ gbọ́, àwọn ọmọ wa wọ́n ń ṣe bẹ̀bẹ̀. Ẹ wo, òun wò mí oní God when ẹ o, ọmọ ẹ tó ń bẹ̀ ẹnu jẹ yẹn, má worry. Èyí ò kí mọ̀ rìn kórí má mì. Ọmọ òkè sọ pé òun ó yè, òbí ẹ̀ ni ò ní gbà fún. Ọmọ tó ń bẹ̀ ẹnu jẹ yẹn, ẹ oníkálukú àbí tiẹ̀ lára wọn á padà jẹ́ ìdùn fún ẹ. Àwọn ọmọ tèmi á wúlò, ó yàwọ̀ náà sọ bẹ́ẹ̀. Àwọn ọmọ tèmi wọn ò ní báráyé fọwọ́ tì. Ìwọ náà sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ tiẹ̀, sọ pé àwọn ọmọ tèmi náà wọn á gbórúkọ mi ga. Àwọn ọmọ kan náà ń gbórúkọ àwọn òbí wọn ga yìí o. Ah, Elédùmarè ṣàánú mi. Lẹ́yìn tí mo kú òun bẹ̀ yẹn, mo wá lọ sí ọ̀dọ̀ Ibrahim Traoré ní Burkina Faso. Mo lọ bí pé alpha. Ẹ wo, máa yìí ti ṣe bẹbẹ sílùú ẹ o. 2, 3, 4, 5 years to come, Ọlọ́run ló mọ ibi tí Burkina Faso máa wà. Mo kú òun bẹ́ẹ̀, mo sáré lọ sọ́dọ̀ daddy mi ní ECOWAS. Mo ní Ibrahim Traoré tó wá ń dá bí ẹdán, tó ń rọ̀ bí òwe yìí, bàbá mi, kí ló fẹ́ ṣẹlẹ̀? How far? How dey go dey go? Ẹ̀yin ECOWAS, àwọn tó ní kẹ́ kógun lọ bá wọn jọ́ kínní àná, báwo ló ṣe ń ṣẹlẹ̀? Àwọn ọmọ yìí mà ti ń gbé nǹkan ṣe, torí Ibrahim Traoré ti ń shock everybody o. Fídíò wà ń bí o. Daddy mi ní àwọn ti yọ̀ǹda. Àwọn nìkan kọ́ o, wọ́n ní àwọn àti gbogbo àwọn ECOWAS, wọ́n láwọn ti yọ̀ǹda kí Mali máa lọ. Ó shock. Wọ́n láwọn ti yọ̀ǹda kí Burkina Faso máa lọ. Kódà wọ́n láwọn Niger, wọ́n láwọn ti yọ̀ǹda wọn. Ṣe mọ̀ wípé bàtà láwọn dá dúró, àwọn gbàjọba, wọ́n ní kán kọ́ ọmọ ogun lọ síbẹ̀ torí France. Àwọn yẹn dúró pé ẹ̀jẹ̀ kan wá bọ̀ wá, ẹ̀jẹ̀ kan wá bọ̀ wá, ẹ máa gbádùn wa bí òyìnbó ṣe ń gbádùn sìgá. Daddy mi láwọn ti yọ̀ǹda wọn. Wọ́n ní kán dá dúró. Èmi ṣe sọ pé hope wà wípé a lè má jagun. Yes, we will stand our ground. Àwọn Ibrahim Traoré náà, àwọn náà dìde, wọ́n stand their ground pé nothing dey happen, ẹ máa bọ̀.
Ṣùgbọ́n àbá yẹn rí i pé àwọn ọmọ yìí, wọ́n ti ya gàngán ṣì o. Wọ́n ní kó máa lọ, ayọ̀ǹda yín. Pharaoh, let my people go. Yorùbá people will go one day. We are leaving Nigeria one day. Yes, a máa dá dúró sórí ilẹ̀ wa. Ẹ wo, tígi bá rélugi tòkè ẹ̀ lèèyàn máa kọ́kọ́ ń yọ. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sí ilẹ̀ mi ná. Ẹ kọ́kọ́ bá mi wo structure tẹ́ ń wò yìí ní ilẹ̀ Yorùbá. Ṣé mọ ibi tó wà? Ẹ wo dáadáa o. If Yoruba government are good people, this is supposed to be a tourist center that will generate money fún ilẹ̀ Yorùbá, tí gbogbo àwọn ọmọ tí wọ́n wà ń ta ẹ̀, tí wọ́n á lè proud wípé ọmọ Yorùbá làwọn. Àwọn ancestors wa, legacy wọn lélẹ́yìí. These are their good work tí wọ́n filẹ̀ gẹ́gẹ́ bí legacy, tó jẹ́ wípé tó má dọ́dọ̀ Elédùmarè gan, wọ́n máa àwọn ancestors bá ti ń dé pé, "Ah, kí ni wọ́n ṣe kalẹ̀ báyìí? Lèmi ṣe kalẹ̀. Kí ni wọ́n ṣe kalẹ̀?" Tẹ bá mọ ibi tíbẹ̀ yẹn wà, ẹ bá mi kọ sí comment section. Ẹ jọ, àwọn àgbààgbà tó wà nísìn, kí ni legacy táwọn fi sílẹ̀ fún àwọn ọmọ tìsín? Wọ́n ti sọ wọ́n di oncolos. Ó máa lọ school, alóhùn òríṣẹ́. The next tó máa ṣe ni pé ó fẹ́ máa lọ fa colos colos, oncolos colos colos. Bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀ ẹ, àwọn fi ń pàrònú rẹ ni, àfi bí ẹni pé bí àfi bí èdì. Ẹ wo, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Ẹniọlá, ọmọ wa nílẹ̀ Yorùbá ni. Ẹniọlá Ṣókùnbí lórúkọ ẹ̀. Ọmọ ọdún 12 ni. Ó ti ṣe àjọ tí wọ́n máa fi máa jọ àgbáyé, filter tí wọ́n máa fi jọ àgbáyé, gbogbo àwọn oríṣiríṣi tó ń wọ̀lú bíi COVID-19, kìíní kan 20, oríṣiríṣi àgbákò àrùn tó ń wọ̀lú. Ó ní filter tóun ṣe, ó ló máa filter at least 99%. Kí wá ló kù tó máa jọ̀ jáde? Amẹ́ríkà ti gbé contract fún un. Contract $11.5 million ni wọ́n gbé fún. Ọmọ ọdún 12 ni. Ẹniọlá Ṣókùnbí lórúkọ ẹ̀. Ó wá ní ká Amẹ́ríkà má gbọ́ o, ó ní kó má fọ́ o, ó ní ẹ má fọ́ o. Ó lóun ń bọ̀ ni, ó lóun ò tí ì dé. Ó lóun máa di president Amẹ́ríkà, ó máa di olórí orílẹ̀-èdè Amẹ́ríkà. A dẹ̀ gbọ́ pé àwọn kan ti sọ wípé Yorùbá will rule the world. Ṣé lóòótọ́ ni? Ó dà pásìkò yẹn ti ń tó tí Yorùbá fẹ́ rule àgbáyé. Ẹ wo, ẹ já gbọ́rọ̀ lẹ́nu Ẹniọlá àtàwọn tó sọ bẹ́ẹ̀. Ga o. Wọ́n ní Ẹniọlá is fabulous, fabulous. Ẹ kí n yá kí n pe macaroni ni kò yá mi lóyìnbó, contabulous àbí kí nìyẹn máa ń pè. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu Ẹniọlá. Ṣé ẹ ti download Tap Tap Send? Kẹ́niọlá ká tó gbọ́rọ̀ lẹ́nu Ẹniọlá, Tap Tap Send, ẹ lo promo code mi, Abiola TTS. Ẹ bá subscribe sí YouTube channel yìí, ẹ tẹ thumb up lórí show yìí, kẹ́ share. Tẹ bá like nǹkan tẹ́ ń gbọ́, kò síbòmí tẹ́ ti fẹ́ gbọ́ anything tó máa mú iyì bá ilẹ̀ Yorùbá, tó máa kọjá orí péjì Yorùbá Wuyì. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé iyì lọ́tún, iyì lósì ni, undiluted iyì orí ètò yín, ètò wa, ètò Yorùbá Wuyì lẹ́ tí máa gbọ́. Ẹ jẹ́ ká lọ sí Connecticut University, kẹ́ wá ló wọ́n wá tó pawọ́pọ̀ pẹ̀lú àwọn scientists tó ń control ayé lọ́mọ ọdún 12. Wáyé pé Nàìjíríà ló ti sọ pé òun máa control ayé ni, wọ́n lè sọ pé ó lájẹ́, wọ́n á ti mú lọ sí ṣọ́ọ̀ṣì, àbí wọ́n fẹ́ ṣe ṣíríkù fún. Ẹ wò, ẹ já wo Ẹniọlá. A fi ń lọ ṣe ọmọ ọ̀dọ̀ nílùú onílùú. Ó yẹ káwọn èèyàn máa wá ṣe ọmọ ọ̀dọ̀ nílùú wa ni, tó pé ọpọlọ wà lórí wa tó ń jà. Ẹ o, ọmọ yín lẹ̀ ń wò yẹn, ọmọ wa Ẹniọlá Ṣókùnbí. Kí ni tó gbéṣe lamẹ́ríkà kó tó di pé wọ́n award ẹ̀ ní contract $11.5 million? Ẹniọlá, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Shokunbi says one day she wants to be the president of the United States, but first she's making a difference right here in Connecticut.
I'm just blown away by these kids, and Eniola is fabulous. She wows every room she's in front of. She's a real rock star.
In fifth grade, she and her classmates in Middletown worked with a group of scientists to build an air filter that removes cold and COVID viruses.
What it does is that the air goes through all the sides and it comes out on the top, so it filters in and out.
They brought their design to the Environmental Protection Agency to prove it worked.
It showed that the air filter took out over 99% of the viruses in the air and that it was effective.
This stuff is more effective than a lot of the commercial products that are available in the market. A lot cheaper and a lot more effective.
Today, Connecticut's State Bond Commission unanimously approved $11.5 million to further Shokunbi's initiative.
A lot of people, they don't realize sometimes that the only thing standing between them and getting sick is science. Like the air filters, air conditioning. If we're not investing in that, then we're not investing in kids' future.
Ọmọ wa nìyẹn o. Òní wọ́n ti invest lé lórí yẹn o. Ọmọ ọdún 12 ni o. Òun ló ṣe air filter nísìn. Ó ní 99% àwọn nǹkan tó lè kó COVID, oríṣiríṣi àrùn àgbákò àrùn tó ń rìn káàkiri nínú afẹ́fẹ́. Ọmọ wa ti ṣe air filter o. Ohun tó wọn máa jọ afẹ́fẹ́. Ẹ mọ̀ pé tẹ́ bá fẹ́ ṣe ògì, ẹ máa láti jọ dáadáa. Gbàmí tẹ́ bá rà rẹ̀ sí olókùúta, ẹ láti jọ kó má yẹ pé máa jòkúta pẹ̀lú ata ayé má ṣe ẹ o. Ó lóun máa jọ afẹ́fẹ́, ó máa jọ atẹ́gùn. Kó tó di wípé Amẹ́ríkà kówó kalẹ̀, ṣe pé wọ́n ti test ọpọlọ ẹ̀, ó ti ṣàwọn nǹkan kan tó yẹ pé ó ti jọ afẹ́fẹ́, ó ti jọ atẹ́gùn lójú wọn rí, tó jọ ó dà sínú asẹ́ filter tó ṣe, ó fi jọ. Náà wọ́n ti gbé contract fún un pé àwọn classrooms ní Amẹ́ríkà, wọ́n bá wa ṣe nǹkan tó wọ́n bá wa jọ tí àrùn òfin ní bá àwọn èèyàn. Ẹ jọ, mo fẹ́ bi yín ní comment section, program wo ni Nàìjíríà yọ kalẹ̀ fún àwọn ọmọ tí wọ́n ní ọpọlọ ní Nàìjíríà tí wọ́n lè ṣe dáadáa nínú ayé? Program wo ni wọ́n yọ kalẹ̀ láti support wọn? Ẹ bá mi kọ sí comment section.